Ní àkókò tí a wà yìí àti láti ìgbà yẹn, gbogbo àwọn tó ti padà wá, even Káyọ̀dé Fáyẹmí tó jẹ́ èèyàn kan tó gbé ọ̀nà òun wọ budget, ó padà wá, kò dá sí o. Gómìnà míì tó wá after ìgbà yẹn ni Fáyọ̀ṣe tá lọ bá, tí òun náà ò dá sí. But wá possible pé ẹni tó wà bẹ́ẹ̀ ń sìn, bóyá ká sọ wípé ó máa nífẹ̀ẹ́ ará ìlú díẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, tí a dẹ̀ ti ń rí àwọn ọ̀nà kan sí méjì mẹ́ta lóríṣiríṣi tí a ti rí tó ti ń dáwọ́lé, tó ti jẹ́ abandon project tí òun bẹ̀rẹ̀, tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, tó bẹ̀rẹ̀ sí ṣe takuntakun. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la ti rí lẹ́ẹ̀rín ìgboro. Kò ń ṣe pé òun náà ti try, ṣùgbọ́n ó ṣà ti bá wa dáwọ́lé. Òní a ní ká fi tó gbogbo ara ilé létí. Koiki Media, bring the world close to your doorstep. A very good afternoon once again.